Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ ni. Ṣé a kì í rí pé ìgbà míì tá a bá ṣe dáadáa sáwọn èèyàn, when we go out of our way to be nice to people, ẹ rí i pé àwọn tí wọ́n nice wọn ló máa ń fẹ́ràn jù? And wàá máa wò pé why. The reason ni pé ẹni tí èèyàn bá fẹ́ nìyàn fẹ́. Tí ò bá tó bá ṣe nǹkan fáwọn èèyàn, wọ́n lè má rí. Ẹni tí wọn ò ṣe nǹkan fún yẹn ló máa rí torí wọ́n fẹ́ràn ẹ̀. O lè gorí ẹ̀ sórí àwo fún wọn, wọn ò ní rí, because ìgbà míì you go out of your way and help people. Ó máa délé wọn, bóyá ó ń ṣe nǹkan, you help them set up, wàá help wọn láti ṣe oríṣiríṣi nǹkan. Ó lè jẹ́ tí ó débẹ̀ tó fi tó cross ẹsẹ̀ lọ́wọ́, máa béèrè pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, báwo ló ṣe ń ṣe. It's so sad pé àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, but it's life. The only thing tí mo kàn lè gbà wá nímọ̀ràn ni pé ẹ má dáná sunra yín láti keep anybody warm. Ẹ ṣe wọn bá tẹ lè ṣe, torí ìgbà míì kò sí nǹkan tẹ lè ṣe, wọn ò ní rí, wọn ò fi ṣèkà. Ẹlòmíì á tún máa sọ pé they will feel your absence. No, wọn ò tẹ̀ mọ̀ bóyá presence ẹ̀, bóyá ó wà ń bẹ̀, wọn ò mọ̀. So ẹ yẹ ká ṣe nǹkan tó máa tẹ́ wa lọ́rùn, tó máa dùn mọ́ wa nínú, ká má máa jump river fún ẹ tó lè jump puddle fún wa, because ó máa ń ṣẹlẹ̀. People will take you for granted. Tó bá fi limitation pé boundary rẹ̀ ò lè kọjá, they will take you for granted. Ẹlòmíà máa sọ, "I'm nice, I'm so good, I'm compassionate, I'm generous. Why are people treating me like that?" Yeah, they will treat you like that because you are too nice. Sometimes too nice or too of anything is not good, because ṣẹlẹ̀ sẹ́yìn kan tí mo mọ̀ ni, ó máa forí ṣe, ó máa fọrùn ṣe. Ẹni tó ń ṣe fún yẹn kò rí. Èèyàn tó ń ṣe nǹkan kan fún rárá ló máa rí. Tó bá lọ sí, tí ọ̀rẹ́ yẹn bá ń ṣe nǹkan, tó bá lọ síbẹ̀, wọn ó máa ṣe báyìí, ó máa ṣe bọ̀, wọn ò ní rí. Ẹni tí kò ṣe kankan ló máa fà káàkiri, ló máa introduce káàkiri pé ọ̀rẹ́ òun rè, ọ̀rẹ́ òun rè. Let us know our limitation in people's life. Ẹ ká mọ ibi tó gbé wa sí. Some people á gbé sí number one, but wọn ò gbé wa sí number one, wọn ò tẹ̀ gbé wa sí number 20. Àwa la fẹ́ràn wọn, wọn ò fẹ́ràn wa. Ànàgbàlà ń dà yìí, ó jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú orí pípé. Ṣe nǹkan tó yẹ pé tí wọn bá ṣe fún ẹ padà ní òní bí ẹ mi sọ pé kí wọn má ṣe dáadáa o. I'm not saying that. Be nice o, because some people, they are ungrateful. Kò sí nǹkan tó lè ṣe fún wọn, they will be ungrateful. Ẹni tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn? Bọ́ mọ ìwọ̀n ara ẹ, torí Yorùbá máa ń sáré sí mi lẹ́nu gbà mí. Mọ ìwọ̀n ara ẹ, má dáná sun rẹ torí o fẹ́ kí èèyàn kan kó tútù má mú. We cannot pour from empty cup. Tọ́jú ara ẹ. Ẹni tó bá rí, tó bá rí ẹ rádà rí wọn, tó bá rí ẹ, fi wọ́n sílẹ̀. It's not compulsory. Ẹ kì í ṣèbejì. You are by yourself in your mom's womb. 9 months ló fi wà ń bẹ̀, òré èèyàn kankan, wọ́n nìkan ló wà ń bẹ̀. So ọ̀rẹ́ ti yàtọ̀ sí ayé àtijọ́ gbàtà àwọn ìyá wa ní àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tó yẹ pé o lè bá jíròrò, o lè sọ̀rọ̀ ara ẹ fún. Ọ̀rẹ́ tó yẹ pé tí nǹkan bá ṣe é, ó máa ka lára. Kì í ṣe nísìnyí mọ́. Social ọ̀rẹ́ ni mostly wá ní sí acquaintances. Ẹlòmíì ní acquaintance, a máa ní BFF. Wọn mọ̀ tún mọ̀ BFF yẹn. So mo wá ní kí n fi sọ̀rọ̀. Ó ṣẹlẹ̀, mo rí nǹkan yẹn ni. Má dáná sun rẹ o, tọ́jú ara ẹ. Bí Akéwùgbà Gold, mo kíyàn lẹ́ẹ̀kínní, kò dé lóhùn, ó kí lẹ́ẹ̀kejì, kò dé lóhùn, kí lòun kí lẹ́ẹ̀kẹta fún? Some people, kò sí nǹkan tó lè ṣe fún wọn, ò ní fẹ́ràn ẹ̀. Àwọn tí wọn ò ṣe kankan fún wọn, because some people, I'm sorry to say, they are ass kissers. Follower ni wọn, wọn ò ní mind of their own, wọn ò.
Ń ṣe nǹkan pẹ̀lú ọpọlọ, wọ́n dàgbà ni, wọ́n ò dánú. So advice nìyẹn fún yín, fún èmi náà. Ẹ jẹ́ ká jáwọ́ nú àpọ̀n tí ó yọ, ẹ jẹ́ ká gbé omi lákaná. Ẹ tó bá rí wa, ká rí. Ẹ tó bá wá tó pọ́n wálé, ẹ jẹ́ ká yẹ sí. Ẹ tó pọ́n wálé, ẹ fi wọ́n sílẹ̀. I'm not going to tell you to be rude to anybody, but ẹ tó bá rí wa ní state àwa yìí, especially age group wa, ẹ rí wọn, even your 40s, 50s, 60s and above, ẹ tó bá rí, ẹ rí. Má nira ẹ lára fún anybody, because àwọn èèyàn wọn ò ní nira wọn lára. Àwọn ọmọ wa pàápàá, wọn ò nira wọn lára fún wa mọ́. Bí ká tọ́jú ara wa, nǹkan tó bá tọ́, tó bá yẹ, jẹ́ ká ṣe fúnra wa. Mi sọ pé kíyàn wà nasty séèyàn, that's not what I'm saying o, but know your position in people's life, because sometimes you put people as a priority, they will put you as option. Wọn ò rí ẹ, wọn ò rán iṣẹ́. Tó bá tún yá, wọn á níta ló rán iṣẹ́ ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Mo rí ní onítọ̀hún yẹn, mo rí bó ṣe ń ṣe fún ọ̀rẹ́ ẹ̀ yẹn, but tí ò ṣe nǹkan kan fún ló appreciate. Ọlọ́run má mú wa o, because sometimes we don't know what we have, and sometimes we know what we have, thinking we are not going to lose them, but there's limit to human endurance láyé yìí. Odi tó bá yá, ó máa sọ̀rọ̀. Ẹlòmíì ó máa gbàgbàgbàgbà, tó bá yá, ara máa kọ́. You just say no. So játijàti, Ọlọ́run ò ní mú gbogbo wa o. Mi sọ pé kíyàn má ṣe dáadáa fún yàn o, mi sọ bẹ́ẹ̀ kan tí mò ń sọ kọ́ nìyẹn o, but fẹ́ràn ara ẹ, fẹ́ràn ara ẹ, fẹ́ràn ara ẹ, tọ́jú ara ẹ. Nobody is going to be there for you. That's all I'm saying. Má cut head ẹ kó gbé sórí platter fún, they are not going to see it. Some people, they are not blind, but they cannot see because wọ́n like àbòsí. They are full of àbòsí, they are full of drama. Wọ́n dẹ̀ ti gbàgbé pé àgbàlá ń dà yìí. Ọlọ́run ò ní mú wa o, àní gbóúnjẹ alẹ́ wa fún ológbò jẹ o. Peace out. Ire.